A tún kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Àwa àti yín á mọ̀ lọ re, á mọ̀ bọ̀ re, torí pé ìkọ́ kìí kọ́bálá, ìtàkùn kí tàkùn kì í kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu fíní ládìẹ tó kọ ìmọ̀ bọ̀. Àwa àti yín á mọ̀ lọ re, àwa àti yín á mọ̀ bọ̀ re, aburú kò ní ṣẹlẹ̀ sí wa o, àwọn ajogun ò ní lágbára lórí ayé wa. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò, a mẹ́nubà ohun tí àwọn èèyàn ń wí, ohun tí àwọn èèyàn sọ, ìwòye àwọn èèyàn nípa ọ̀rọ̀ tí a mú wá ní ìjẹta lórí ètò ìwòye nípa ìwé àbádòfin tí ó wà níwájú àwọn aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà láti sọ Sultan tìlú Sokoto àti Ọọ̀ni tilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọba tí wọ́n máa jẹ́ bí alága títí láéláé tí ò ní yí padà fún ìgbìmọ̀ lọ́balọ́ba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi èrò àti ìwòye tiwọn náà ti fi ń ṣọwọ́ sí wa. A sì ń mú wá fún yín díẹ̀díẹ̀. A tún mú díẹ̀ wá fún yín lónìí gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìwé àbádòfin yẹn. Lára ohun tí a tún fẹ́ gbé yẹ̀wò òun náà ni ìpàdé eléyìí tí ó wáyé lónìí nílùú Ìbàdàn, ìpàdé àwọn afọbajẹ nílẹ̀ Ìbàdàn. Kí ló ṣẹlẹ̀ nínú ìpàdé yẹn? Nínú ìpàdé àwọn afọbajẹ nílẹ̀ Ìbàdàn, ìyẹn àwọn afọbajẹ tí wọ́n máa ń fi ọba Olúbàdàn jẹ, wọ́n ṣèpàdé lénìí. Nínú ìpàdé yẹn ó ní wọ́n ti kéde orúkọ ọba Rasidi Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n kéde orúkọ ọba Rasidi Adéwọ̀lú Ládọjà, kí ni àwọn nǹkan tó súyọ tó ṣẹlẹ̀ nínú ìpàdé yẹn? Á mú wá fún yín tí a bá wọnú ètò lọ. Bákan náà, ìròyìn jáde lẹ́nu àná kọ́ ni wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ fún, ìyẹn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní owó tó tó ₦712 billion ó ní wọ́n fẹ́ ná láti ṣe àtúnṣe sí pápákọ̀ ọkọ̀ òfurufú tí ó wà nílùú Èkó. Owó tùlùtùlù, owó bàǹtàbàǹtà, owó rọ̀gùnrọ̀gùn tí ìjọba àpapọ̀ kéde yìí láti ná sí àtúnṣe pápákọ̀ ọkọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Èkó, ìyẹn Murtala International Airport. Ó ní oríṣiríṣi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ti wá ń fi ìwòye àti èrò tí wọ́n hàn lórí rẹ̀ wípé àá ṣé owó ilé ọ̀pọ̀ jù bí? Ará àwọn kan tán sọ wípé ó pọ̀, ará àwọn kan tán sọ wípé ṣebí fún àtúnṣe pápákọ̀ ọkọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà náà ni kó lè bá ti àgbáyé mu. Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ? Á mú wá fún yín tá a bá wọnú ètò lọ. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹja dókè lọ́hùn-ún káwò ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ṣe mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má tì lọ o, a sì wà lórí ètò, à ń padà bọ̀. A kí gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi. Àní ṣàìsàn sọ ní ṣe wá o. Gbogbo kùdẹ̀kudẹ ara ẹnìkọ̀ọ̀kan wa, ọbẹ̀ Èdùmàrè yóò bá ní ìwòsàn o, a sì wà lálàáfíà, àní gbégbé ayé ìnira. Báyà ìwà wa kẹ́fù wípé o ní àìsàn tàbí àrùn kan tí wọ́n ń pè ní oyún ìju, ìyẹn fibroid.
Ó ti wá ń ṣe adínàgbò òkú láti rí oyún ní, láti rọ́mọ bí rẹ̀. Bóyá ìwọ sì ti bímọ, ṣùgbọ́n later ló padà rí pé oyún ìju ó súyọ, ó develop ní ara rẹ̀, ó ti wá ń dọ̀ ọ́ láàmú. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń wò yìí ni kó o pè, torí pé fibroid àìsàn tó máa ń dààmú obìnrin ni. Kínkínní báyìí ni tí máa ń bẹ̀rẹ̀, téèyàn ò bá tètè mójútó ní máa ń di ńlá, ló máa ń gbẹ̀rẹ̀kẹ̀ jíjẹ débi pé ó máa ń ṣe àkóbá fún àgọ́ ara obìnrin láti rọ́mọ bí, tàbí láti jẹ́ pé kí nǹkan oṣù ọmọbìnrin kí ó máa wá bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Èwo ni wọ́n ń kojú ń bẹ̀? Bóyá wọ́n kàn tiẹ̀ ti wá ṣiṣẹ́ abẹ, wọ́n ti bọ́ ṣiṣẹ́ abẹ rí, ṣùgbọ́n ó tún padà tàbí ó tún rí àpẹẹrẹ pé ó tún dọ̀ láàmú. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni kó pè. Ìlànà ewé àtegbò òun ni ó sì rọ́nà àbáyọ, torí pé agbára ń bẹ nínú ewé àtegbò tí àwọn baba ńlá wa tí wọ́n fi máa ń ṣètọ́jú ara, tí wọ́n fi máa ń kojú oríṣiríṣi àìsàn àrùn lágọ̀ọ́ ara ọmọ ènìyàn. Pè wọ́n, bá wọn sọ̀rọ̀, kó ṣàlàyé bó ṣe bẹ̀rẹ̀ àti àwọn n tó ń là kọjá fún wọn. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ó sì dúpẹ́ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, ìpàdé wáyé, ìyẹn ìpàdé àwọn ìgbìmọ̀ Olúbàdàn gẹ́gẹ́ bí afọbajẹ. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé a mú wá fún yín ní ọjọ́ Ẹtì Friday tó kọjá wípé àwọn ìgbìmọ̀ Olúbàdàn tí wọ́n jẹ́ bí afọbajẹ nílẹ̀ Ìbàdàn, wọ́n máa ṣèpàdé lénìí láti kéde orúkọ ẹni tí yóò bọ̀ sórí àpèrè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ẹni tí ọpọ́n tí orí ìtẹ́ Olúbàdàn sún kàn.
His Imperial Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. I was seconded by the new Ọ̀tún Olúbàdàn, who is leaving the post of Òsì Olúbàdàn. That's Ọba Eddie Oyewole. He seconded me in the motion. That's him opposite me. After that, we put the resolution to the whole house, and we unanimously decide and resolve that His Imperial Majesty Ọba Abdulrasheed Adewolu Ladoja should be the Olubadan of Ibadan land for the fourth one. Thank you very much. So now, after I've told you what you have done, if you have questions to ask us, we are ready to take questions. Anyone I can ask.
Ìpàdé wáyé lénìí, ìyẹn ìpàdé àwọn afọbajẹ nílẹ̀ Ìbàdàn. Nínú ìpàdé yẹn, ẹni tó darí ìpàdé yẹn ni Ọba Tajudeen Ajíbádé tí í ṣe Balógun ilẹ̀ Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ti kéde orúkọ Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun tí ó máa jẹ́ Olúbàdàn ìkẹrìnléní ogójì nílẹ̀ Ìbàdàn. Léyìí tó túmọ̀ sí wípé tí wọ́n bá ti parí ètò ẹ̀yẹ ìkẹyìn fún kábíyèsí tó gbéṣẹ̀, ìyẹn ọba Owólabí Ọlákùlẹ́yìn, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì, tí wọ́n bá ti parí ẹ̀yẹ ìkẹyìn fún kábíyèsí tó gbéṣẹ̀, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ ètò láti fi Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà láti fi jẹ gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnléní ogójì, ìyẹn lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, tó bá ti buwọ́ lù ú, tó bá ti fọwọ́ sí i. Oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n ti wá ń kí kábíyèsí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí ni wọ́n ti wá ń kí kábíyèsí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà kú oríire gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹrìnléní ogójì nílẹ̀ Ìbàdàn. Lára àwọn tí wọ́n ti wá ń kí kábíyèsí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà kú oríire láti rí Mr. Basiru Ọládipúpọ̀. Wọ́n ní, "May your reign bring peace, joy and development to Ibadan in particular and Yoruba land in general.
Kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́ lórúkọ Jésù, gẹ́gẹ́ bí Basiru Ọládipúpọ̀ ṣe sọ nìyẹn. Àyànsínà Adéwálé, àwọn ní congratulations to you bàbá, ẹ kú oríire o. Kazeem Lasisi, àwọn ní we thank God for life of Baba Rasidi Ládọjà. Olúwa ní yíyàndá, àwọn ní a ti mú oyè yìí jẹ ìwò náà ìwò ń pápá, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ ní tiwọn nìyẹn. Mr Kẹ́hìndé Joseph, àwọn ní Olúbàdàn, àwa kí Olúbàdàn tuntun o, wípé wọ́n kú oríire, ọbẹ̀ Èdùmàrè yóò jẹ́ kí wọ́n pẹ́ lórí ìtẹ́ àwọn baba ńlá wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ tiwọn nìyẹn. Muhammed Kúnlé, wọ́n ní bàbá Ládọjà, ẹ kú oríire o, ẹ̀mí yẹn á pẹ́ lórí àpèrè baba ńlá yín pẹ̀lú àlàáfíà tó péye, kábíyèsí o, bí wọ́n ṣe kọ́ nìyẹn. Ọmọyẹlé Abíọ́dún Isaac, àwọn ní lágbára Ọlọ́run, ẹ ó gorí ìtẹ́ àwọn baba ńlá yín láyọ̀, ẹ̀mí yín yóò sì gùn lórí oyè náà, àmín. Níná lowó Àlímọ́, àwọn ní bàbá ìgbà yẹn á túra o. Alhaji Ọ̀páyínká, àwọn ní gbogbo ọmọ Ìbàdàn, a kú àmójúbọ̀ ọba tuntun, Ọba Rasidi Adéwọ̀lú Ládọjà, kábíyèsí o, ẹ̀mí yóò gùn lórí ìtẹ́, congratulations sir. Mrs Abiola Badmus, àwọn ní congratulations, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹsìn ọba ó jẹ́ kó pẹ́ o. Awógbilé Fágbèrè, àwọn ní wọn ò ní ìdí kí wọ́n kéde o, torí pé gbogbo wa la ti mọ̀ wípé àwọn náà ní orí ìtẹ́ Olúbàdàn sún kàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ àti ìwòye tí wọ́n sọwọ́ sí wa. Ẹ̀yin náà ẹ fi tiyín, ẹ fi sọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì fi jíṣẹ́ gẹ́gẹ́ bí ẹ bá ṣe fi ránṣẹ́ sí wa. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ẹ wá jẹ́ kí n mú ohun tí àwọn èèyàn ń wí, ohun tí àwọn èèyàn ń sọ nípa owó rọ̀gùnrọ̀gùn tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ní àwọn fẹ́ ná láti ṣe àtúnṣe pápákọ̀ ọkọ̀ òfurufú Murtala International Airport tó wà nílùú Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé, wọ́n ní ₦712 billion òun ni wọ́n fẹ́ ná lórí àtúnṣe yẹn pápákọ̀ ọkọ̀ òfurufú. Lára àwọn tí wọ́n ti wá ń criticize òun láti rí ẹgbẹ́ òṣèlú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, tí wọ́n kóra wọn jọ pọ̀ sí dá sílẹ̀, ìyẹn tí wọ́n pè ní ADC. Wọ́n ní ìnákúnàá, ìfi owó ṣòfò òun ní àdúró owó tíjọba àpapọ̀ lábẹ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu tán láwọn fẹ́ ná láti fi ṣe àtúnṣe pápákọ̀ ọkọ̀ òfurufú torílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Èkó. Àwọn èèyàn ti wá sọ̀rọ̀, wọ́n ti fi ìwòye tí wọ́n hàn yẹn gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn tí wọ́n ti sọ̀rọ̀ lórí rẹ̀ láti rí Benedict Paul, àwọn ní must you criticize everything? ₦712 billion is not too much to renovate international airport. Okay. Saheed Amsa, àwọn ní ₦712 billion to rebuild Lagos airport is from Tinubu's first subsidy savings and he is still borrowing. Naija na comedy channel for heaven. Abdulkareem Daride, àwọn ní what does it mean when a doctor says somebody is suffering from ADC? Aliazan Ali, àwọn ní very unserious opposition. Damilola Oladele, àwọn ní this opposition are blind to know what is a standard airport and not that trash in Ikeja. In fact, the money is too small to upgrade it to standard level like Addis Ababa Airport, Kigali or Rwanda International Airport. Okay. Ogundipo Olugbenga Jacob, àwọn ní if this is a misplaced priority I wonder what you better for Nigeria if any of your candidates elected as president. Àwọn jàgùdà gbogbo. Ọlásùnkànmí Làbárè àwọn ní ask OBJ Atiku government where is 100, where is $16 billion power project during their regime? Yakubu Benjamin àwọn ní 93% of Nigerian does not use airport. Yahoo government want to finish Nigeria this time around. Okay. Daudu Ọláolú àwọn ní coming from the same bunch of clueless and visionless people that our airport experience continuous and embarrassing power outage under their watch, took MMIA from a structure with a functioning central cooling system to a structure with a unit cooling system that never works, and you will be drenched in your own sweat while waiting at the baggage claim hall to collect your luggage. The same set of people that never saw the need to build a new road to connect the geopolitical zones or any need to develop any new seaport despite the vast coastline that our nation is blessed with. This just show how devoid of ideas these imbeciles are. Okay. Yakub Oladapo àwọn ní it is not wasteful, it is a criminality. Hey, Ọmọládé Adelusi àwọn ní why are Nigerians like this? The airport does not meet international standard at all when it comes to aviation safety, despite the long existence of the Manchester Airport in the United Kingdom. 30 billion was invested few years ago to meet up with current realities. Terminal 2, for example, was rebuilt, high-rise car park were built, roads around the airport were redesigned to meet current traffic. The Lagos International Airport will generate more revenue when completed. Let's put safety first so we don't start blaming the government in future. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tiwọn nìyẹn. Díyàolú Olúṣẹ́gun àwọn ní I don't know why politics is so bitter in this part of the world. Everybody at the airport know the deplorable and gory site the airport is. Mostly everyone that comes in complain about how ancient the facilities are. Now that we have a listening government that want to upgrade the revamped the airport, some bitter soul are still complaining. You can never satisfy these people at all. That is politics. Oríṣiríṣi àwọn èèyàn òun náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ àti òye tí wọ́n hàn sí wa lórí owó rọ̀gùnrọ̀gùn tí ìjọba fẹ́ ná lérí international airport láti fi ṣe àtúnṣe rẹ̀. Kí lẹ̀yin rí sí i? Ẹ fi ọ̀rọ̀ àti òye tí yín ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á gbéyẹ̀wò.